Ẹ̀yin olólùfẹ́ fíìmù Kọ́lé Oṣó látọwọ́ Ibrahim Ìtẹ̀lẹ̀, ẹ wò ó, fíìmù yìí dùn púpọ̀ gan-an. Àmọ́ tí ẹ bá fẹ́ jẹ́ ọ̀kan lára àwọn tó máa kọ́kọ́ wo part two fíìmù Kọ́lé Oṣó, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí. A ó sì send apá kejì fíìmù Kọ́lé Oṣó sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ kí a tó tẹ̀síwájú, òṣèré wo ni ẹ̀yin nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Kọ́lé Oṣó yìí? Lákọ̀ọ́kọ́, èmi nífẹ̀ẹ́ Ibrahim Ìtẹ̀lẹ̀ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé òun náà ló ní fíìmù yìí. Bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Sídí, ìyẹn Kẹ́mi T. Mo nífẹ̀ẹ́ rẹ̀ nínú fíìmù yìí. Mo nífẹ̀ẹ́ Ògbólúkẹ́, bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Bàbá T. Mo nífẹ̀ẹ́ Ọláníyan Ìrèwọlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wò ó, tí ẹ̀yin bá fẹ́ jẹ́ ọ̀kan lára àwọn tó máa kọ́kọ́ wo apá kejì fíìmù Kọ́lé Oṣó, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì má gbàgbé láti kọ òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Kọ́lé Oṣó yìí. A ó sì send part two fíìmù Kọ́lé Oṣó sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́ẹ̀kan sí i, tí ẹ bá fẹ́ wo part two fíìmù Kọ́lé Oṣó, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí. A ó sì send apá kejì fíìmù Kọ́lé Oṣó sí yín lẹ́sẹ̀kẹsẹ̀.